Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Èyí lọ́jọ́ ìbí ẹ, Kẹ́mi òkú aṣọ ẹ, ẹ̀mí aṣọ pọ̀. Èyí lọ́jọ́ ìbí ẹ, òkú aṣọ ẹ, ẹ̀mí aṣọ pọ̀. Ọjọ́ ó ṣe kókó, ó ṣe pàtàkì fún lẹ́tà ọ̀rọ̀ ìyá tó gbọ́dọ̀. Bẹ́ẹ̀ni àpẹẹrẹ Ọlọ́run ló sọ̀rọ̀ lórí pé ilẹ̀ ṣe. Báà nígbà tí ẹ ọ̀pọ̀ yẹn ti kú ìwọ ṣáájú ọ̀gbìn. Bẹ́ẹ̀ni ìdílọ́jọ́ ìbí ẹ ó fẹ́ ṣe ẹ.
Ògo fújì ìdánsá Alábí wọn lọ. Proprietor rẹ̀ ní wọ́n sáà ìwúra wọn tuntun. Fẹ́ẹ́sà ìdánsá. Ògo fújì ìdájà, ògo fújì Áfíríkà, ògo fújì ìwọ̀n ayé. Alábí ẹ̀ṣẹ̀ o, lágbára ẹ̀ka bábábá. Wọ́n gbọ́ ìbáyé. Wọ́n gbọ́ ìbáyé. Wọ́n gbọ́ ìbáyé. Àwọn gbọ́ ìbáyé. Ẹlẹ́yẹ lórí báyìí pé lórí ìtàkùn ló bá sọ̀rọ̀ dára. Ẹlẹ́yẹ lórí báyìí pé lórí ìtàkùn ló bá sọ̀rọ̀ dára. Olórí ìdílé ìkúntẹ̀ pamọ́ pàṣẹ jẹjẹjẹjẹ. Olókìní tó ti dé ọba sórí rẹ̀ yẹsẹ̀ báwọn ikú kéékèèké àgbàdá àkókò jẹ. Àwọn ará àná mi àgàtà ìmọ̀lẹ̀ ti bá òkú ìbáṣọ. Ìwé ẹni tèmi ò bá bá àṣọ bàbá bàbá yà Rèé nítorí rèé nítorí o kápá Ajíbọ́lá rẹ̀ yìí rà. Pẹ̀lú àwọn tí wọ́n sẹ́wọ̀n pátápátá, wọ́n dé pàdé àwọn. Àwọn ọmọ tẹ̀lé lábàá pé bàbá ti lọ́wọ́ ọlọ́pàá máa pa kò sàkóso gbogbo wọn. Mo ní sọ fáwọn aláàánú mi bá a sọ̀rọ̀ pé ikú ògbọ́dọ̀ pa wọ́n. Mo ní sọ fún gbogbo ẹbí mi lágbára ọ̀dọ́mọdọ́mọ àbíṣàrẹ̀ lágbára. Bá a sọ̀rọ̀ sọ̀rọ̀ àtà ẹ̀rọ bàbá mi ò ní bá a sọ̀rọ̀. Dájú àlá yìí lọ́dọ̀ bàbá mi rà ọ̀rẹ́. Lọ́wọ́ bá yí náà yí dábò ògùn rẹ̀. Bàbá mi ló wà rí ní Houston, Texas. Láti sọ̀tà ní abẹ́ ìjọba láti sí ìrọ̀lẹ́ wọn. Nígbà tí ó lè tẹ̀ pé wọ́n sáré lọ. Fresh aláàrí mo ti dé ní wọ́n sálàárí pàṣẹ. Mo tún ti lọ rí nínú ògùn òkìkí. Ó ní òkìkí lágbára yìí wá. Mo tún ti lọ rí nínú ògùn òkìkí. Ẹtún ti pé èyí tí mo gbé yóò ṣe ẹ̀kọ́ ìpàṣẹ. Ọkàn mi gbàgbọ́ dáadáa. Kò dẹ́ ti ṣẹ́ bẹ́ẹ̀ ọ̀gbìn. Torí pé mo ní ìgbàgbọ́ pé má ti pàdé pé aṣẹ́ bẹ́ẹ̀ lágbára lọ. Àlọ́ mi mọ́ ẹ̀ làgbà làgbàtà. Àyè iṣẹ́ lórí rẹ̀, èmi ṣe é ṣe é. Torí lórí iṣẹ́ lórí iṣẹ́ o, èmi ṣe é ṣe é. Báṣẹ́ lórí iṣẹ́ lórí iṣẹ́, èmi ṣe é ṣe é. Lórí iṣẹ́ lórí iṣẹ́ o, èmi ṣe é ṣe é. Iṣẹ́ òòjọ́ mi inú mi ṣe é ṣe é. Mo mú lọ́kùn kúrò lójú ń jíṣẹ́ fún mi. Torí iṣẹ́ wọn kò lọ́wọ́ rẹ̀. Mo bọ́ sójú wọn mi ní ìlú ìṣe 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 ìṣe.
Iṣẹ́ ló fi ṣe, ṣe ṣe.
Láti
Iṣẹ́ ló fi ṣe, ṣe ṣe.
Àwọn bá tí àwọn ajínigbá ló bá sọ.
Ẹ̀ ń confuse mi.
Àwọn bá tí àwọn ajínigbá ló bá sọ. Omi táwọn ọdún bá sọ àkókò. Tí wọ́n sí wàhálà bí wọ́n tó ń bẹ̀rẹ̀ tó tí ó. Wọ́n lè jẹ́ tí wọ́n kó wá sí i. Ètí bá ń sọ tí wọ́n yára àṣọ ìṣe títọ́ nǹkan ọ̀kan. Ó tọ́jú àyà ṣiṣẹ́ ọba sọ̀rọ̀ ní pé bó bá bù tọ́ lọ́wọ́ àwọn àwọn àfiṣe fàájì wọn. Wọ́n lè jẹ́ tí wọ́n kó wá sí i. Ọmọ ẹgbẹ́ kẹ́kẹ́ yẹn gbá gbogbo yìí. Iṣẹ́ ìgbà tó lọ sọ́sẹ́ ọ̀rọ̀ bàbá tó lọ. Yóò ṣe yóò bá wọ́n. Yóò ṣe yóò bá. Yóò ṣe yóò bá wọ́n. Ajíwọ́lá kan ṣe sí àná. Sí àná. Sèdè méjì tàbí lọ. Sí àná.
Ọlọ́run tó lálàáfíà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.